Jẹ́.
Àwọn ọ̀dọ́ ẹgbẹ́ APC yarí lọ́sùn, wọn ní kò sí àdéhùn kankan lórí pínpín ipò gómìnà. Àwọn ọ̀dọ́ inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress níhà ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun sọ pé àwọn kò nígbàgbọ́ nínú pínpín ipò gómìnà sí ọ̀dọ̀ àwọn, ṣùgbọ́n kí ẹgbẹ́ ṣáà fa ẹni tó kúnjú òṣùwọ̀n sílẹ̀ nínú ìdìbò primary. Wọ́n ní ohun tí ẹgbẹ́ APC nílò láti gbàjọba lọ́wọ́ gómìnà Adémọlá Adeleke ní olùdíje tó kúnjú òṣùwọ̀n láì fi ti ẹkùn ìdìbò tó ti wá ṣe. Ṣáájú ni àwọn ọ̀dọ́ kan ti kọ́kọ́ kéde pé ìhà ìwọ̀-oòrùn Ọ̀ṣun ló yẹ kí ẹni tí yóò díje dupò gómìnà lọ́jọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026 láti inú ẹgbẹ́ òṣèlú APC ti wá. Kódà wọ́n gbé àtẹ̀jáde kan síta pé gbogbo àwọn ọ̀dọ́ níjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó jẹ́ ti ìwọ̀-oòrùn Ọ̀ṣun ló fọwọ́ sí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà padà di wàhálà pẹ̀lú bí àwọn ọ̀dọ́ kan láti ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, Àríwá Ẹdẹ, Gúúsù Ẹdẹ, Ọláolúwa àti Ayédire ṣe jáde síta tí wọ́n ní kò síbì kankan tí àwọn ti jọ fẹnu kò bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Raji Rafiu láti ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan sọ pé ṣe lòun déédéé rí àtẹ̀jáde náà tí wọ́n sọ pé òun buwọ́lù láì ṣe pé òun bá ẹnikẹ́ni ṣe irú àdéhùn bẹ́ẹ̀. Ó ké sí Ààrẹ Bọ́lá Tinubu, Olóyè Bísí Àkàndé pẹ̀lú Alhaji Gbóyèga Oyètọ́lá láti má fi ọ̀rọ̀ ẹkùn ìdìbò ṣe. Ṣe ni kí wọ́n rí dájú pé ẹni tí gbogbo àwọn èèyàn Ọ̀ṣun yóò nífẹ̀ẹ́ sí tí wọn yóò sì tì lẹ́yìn ni tí yóò fi wọlé ni àwọn fà kalẹ̀. Ní ti Ọ̀gbẹ́ni Idris Adéríbigbé, ó ní lóòótọ́ ni wọ́n pe àwọn sípàdé, ṣùgbọ́n àwọn kò mọ pàtàkì ìpàdé náà. Bẹ́ẹ̀ ni àwọn kò fẹnukò lórí ọ̀rọ̀ pínpín ipò gómìnà, àfi bí àwọn kan ṣe ń gbé orúkọ jáde pé àwọn ti buwọ́ lu àdéhùn ọ̀hún. Ọ̀nàrẹ́bù Amos Adédìran Ahmadiyya láti ìjọba ìbílẹ̀ Ọláolúwa sọ pé ẹgbẹ́ APC kì í fi ẹkùn ìdìbò pín ọ̀rọ̀ gómìnà. Ó ní olùdíje tó dára jù làwọn máa ń fà kalẹ̀. Adédìran ṣàlàyé pé kì í ṣe ìwọ̀ oòrùn Ọ̀ṣun nìkan ló wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ìhà mẹ́tẹ̀ẹ̀ta sì ni àwọn olùdíje ti jáde báyìí láti du tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ APC. Kò sì ní bójúmu tí ẹnikẹ́ni bá sọ pé ìwọ̀ oòrùn nìkan ni olùdíje ti gbọ́dọ̀ wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, olùdíje bíi mẹ́fà ni wọ́n ti jáde láti ìhà ìwọ̀ oòrùn Ọ̀ṣun. Lára wọn ni Ọmọọba Dọ̀tun Babayẹmi, Alhaji Bọ́lá Oyèbámijí, Dókítà Akin Ògúnbíyì, Sẹ́nẹ́tọ̀ Mudashiru Hussein àti Dókítà Peter Babalọ́lá.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.